Ṣé ẹ rí ní ti ẹ̀ṣẹ̀, òdodo àti ìdájọ́ yẹn, bí ìgbà pé èèyàn bá ń sọ wípé ní ti ikú àtàjíǹde Kristi ni, nítorí pé ó ní ipa tí ikú àtàjíǹde Kristi kó lórí ẹ̀ṣẹ̀, ó ní ipa tó ń kó lórí òdodo, ó sì ní ipa tó ń kó lórí ìdájọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Hallelujah, hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbé yín ga. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín, láti jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ láyé wa. Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀ lọ́kàn wa. A gbàdúrà pé kẹ́ ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè rìn nínú ọ̀nà yìí bí ọ̀rọ̀ yín ṣe ń jáde ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá tún ní o láti tẹ̀síwájú. Àǹfààní ńláǹlà ní gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ wá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù Kristi mẹ́nu bà nǹkan kan nínú ẹ̀kọ́ rẹ̀ tó ṣe pàtàkì tí ó sì máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Jésù sọ wípé ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́, ó ní kò ní ní ìdáríjì. Àbẹ́ẹ̀rí pé nǹkan kàyéfì ni. Ìdí ẹ̀ ni pé Ọlọ́run a mọ̀ pé ẹni tó ń darí ẹ̀ṣẹ̀ jìnnì ni. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ sì leléyìí, torí pé a máa ń wo Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ń darí ẹ̀ṣẹ̀ jìnnì, a kì í ronú pé nǹkan kan wà tá ó ṣe tó yẹ pé a wà sọ fún Ọlọ́run pé kó dáríjì wá, tí Ọlọ́run wà yarí pé mi ò lè dáríjì ẹ̀. Nítorí náà kò dàbí ìgbà pé ìhùwàsí Ọlọ́run nìyẹn wípé nǹkan kan ó wà, Ọlọ́run ó sì kọ̀ jálẹ̀, yóò sọ pé òun ò ní dáríjì. Dáfídì gan nínú orin Dáfídì, ṣe mọ̀ pé ó ṣàpèjúwe Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn. Ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn nígbà tó ń sọ pé ó ní pé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má ṣe gbàgbé oore rẹ̀. Ara oore rẹ̀ tí Dáfídì mẹ́nu bà ó ní pé ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Dáfídì tá a sì ń sọ yìí, ẹ mẹ́ta pé ó pààyàn o, bẹ́ẹ̀ ni ó sì sọ wípé Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ òun jìn. Lábẹ́ májẹ̀mú láéláé gan nìyẹn. Bóun ni ó ṣe wá rí tó yẹ pé lábẹ́ májẹ̀mú tuntun pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tọ́lọ́run ó wà á kọ̀jálẹ̀ tí ó fà á kékọ́rí pé àní ó ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan pàtó tó jẹ́ pé ó dùn mí débi wípé mi ò lè dáríjì ẹ̀ láyé yìí àtàláyé tí ń bọ̀, gbàgbé ẹ̀. Àti wípé nǹkan míì ni pé àtúnrí ẹnikẹ́ni nínú Bíbélì tó ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run sì sọ pé rárá, mi ò ní gbọ́. Kí wá ló dé tí Jésù fi sọ irú gbólóhùn tó sọ yìí? Ẹ jẹ́ á kà, ẹ jẹ́ á lọ sí ìwé Matthew, ìwé Matthew tí à ń ṣàlàyé. Matthew orí 12 ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 31, ẹsẹ̀ 31 jàre, ẹsẹ̀ 31. Ó ní, nítorí náà mo wí fún yín, gbogbo irú ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ àti ọ̀rọ̀ òdì lè a ó dáríjì ènìyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ òun ni a kì yóò dáríjì ènìyàn. Ó ní ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ ni a kì yóò dáríjì ènìyàn. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kí ni àwọn nǹkan tí wọ́n sọ débẹ̀ tí Jésù fi pe nǹkan tí wọ́n sọ ní ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́? Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23. Ó ní ẹnu sì ya gbogbo ènìyàn, wọ́n sì wí pé ọmọ Dáfídì kọ́ yìí. Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí gbọ́, wọ́n wí pé ọkùnrin yìí kò lé àwọn ẹ̀mí èṣù jáde bí kò ṣe nípa Bésébúbù olórí àwọn ẹ̀mí èṣù. Jésù sì mọ ìrònú wọn, ó sì wí fún wọn pé ìjọba kí ìjọba tí ó bá yapa sí ara rẹ̀, a sọ ọ́ di ahoro. Ìlúkìlú tàbí ilékílé tí ó bá yapa sí ara rẹ̀ kì yóò dúró. Bí Sátánì bá sì ń lé Sátánì jáde, ó yapa sí ara rẹ̀, ìjọba rẹ̀ yóò á ṣe lè dúró? Bí ó bá sì ṣe pé Nípa Bẹ́sẹ́búbù lèmi fi ń lé ẹ̀mí èṣù jáde, nípa ta lé àwọn ọmọ yín fi ń lé wọn jáde? Nítorí náà ni wọn ó fi máa ṣe onídàájọ́ yín. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run lèmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, ǹjẹ́ ìjọba Ọlọ́run dé bá yín? Ta ni ẹnìkan tí yóò ṣe wọ ilé alágbára lọ, kí kì yóò sì dì í lé ẹrù, bí kò ṣe pé ó kọ́ de alágbára náà, kí ó sì kó lé ẹrù, bí kò ṣe pé ó kọ́ de alágbára náà, nígbà náà ni yóò sì kó ní ilé. Ẹni tí kò bá wà pẹ̀lú mi, ó ń ṣe òdì sí mi. Ẹni tí kò bá sì bá mi kó pọ̀, ó ń fọ́nká. Nítorí náà mo wí fún yín, gbogbo irú ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ àti ọ̀rọ̀ òdì lè a ó dáríjì ènìyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ òun ni a kì yóò dáríjì ènìyàn. Nítorí náà Jésù Kristi ń bẹ̀ yẹn nígbà tó sọ pé ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, ó ń tọ́ka sí nǹkan tí àwọn Fàrísì sọ, torí pé wọ́n sọ pé nípa ẹ̀mí èṣù ló fi ń lé ẹ̀mí èṣù náà jáde. Kí ni ìtumọ̀ wípé ó ń fi ẹ̀mí èṣù lé àwọn ẹ̀mí èṣù jáde? Ó ní wípé wọ́n rí iṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń ṣe nípasẹ̀ Jésù, ṣùgbọ́n wọn ò yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bíi pé iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń rí. Ìyẹn ni pé wọ́n ń rí iṣẹ́ tí ó ṣẹlẹ̀ nípasẹ̀ Jésù látàrí wípé Jésù ní ẹ̀mí mímọ́. Torí pé nǹkan tí Jésù Kristi ń ṣe yẹn, ó ṣe nítorí pé ó ní ẹ̀mí mímọ́ ni. Màá fi hàn wá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ńbẹ̀ níbi tí mo bá àlàyé ìdé, ó ní wípé wọ́n rí iṣẹ́ ẹ̀mí mímọ́, wọ́n sì pè ní iṣẹ́ èṣù. Ìyẹn ni wípé wọn ò náání iṣẹ́ Ọlọ́run, wọ́n kọ iṣẹ́ Ọlọ́run sílẹ̀. Jésù wá ń sọ wípé ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, tó bá rí iṣẹ́ Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí mímọ́, iṣẹ́ ẹ̀mí mímọ́, tí ò náání iṣẹ́ ẹ̀mí mímọ́, tí ò tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀mí mímọ́, ó ti ṣe ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé a ní lè dáríjìn láyé yìí àti láyé tí ń bọ̀, tó yẹ pé kò ní ní ìdáríjìn. Nítorí náà ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ ló ń sọ, ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́, torí pé nǹkan tó ṣẹlẹ̀ ó ṣe nípa ẹ̀mí mímọ́. Ó wá sọ wípé nǹkan tí wọ́n ń sọ yẹn o, wọ́n rí iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi hàn wọ́n, ṣùgbọ́n wọn ò náání iṣẹ́ Ọlọ́run. A ó rí i pé ìdí ẹ̀ tí gbogbo àwọn iṣẹ́ ìyanu yẹn wípé Jésù lé ẹ̀mí èṣù jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ kó fi ń ṣẹlẹ̀ ní iwájú àwọn tá à ń sọ yìí, kó lè pàkíyèsí wọn sí Jésù wípé òun ni olùgbàlà. Nǹkan tí iṣẹ́ ìyanu máa ń ṣe nìyẹn. Iṣẹ́ ìyanu máa ń ṣe, ó máa ń pàkíyèsí àwọn ènìyàn sí ìgbàlà tó wà nínú Kristi ni. Nítorí náà wọ́n rí bí Ọlọ́run ṣe ń pe àkíyèsí wọn sí ìgbàlà tó wà lọ́dọ̀ Kristi, kí wọ́n ó lè wá sọ́dọ̀ Kristi, kí wọ́n ó lè tọ̀ wá. Ṣùgbọ́n wọ́n gàn án, wọ́n gan iṣẹ́ Ọlọ́run. Jésù wá sọ wípé ẹnikẹ́ni tó bá gan iṣẹ́ ẹ̀mí mímọ́, kò ní sí ọ̀nà tá ó fi dáríjìn. Ìbéèrè pàtàkì ò ní wípé ṣé ìyẹn nìkan ni iṣẹ́ ẹ̀mí mímọ́? Ṣe pé sáà yẹn nìyẹn, sáà tá a wà yìí ní ìsìn, kí ni yóò jẹ́ iṣẹ́ ẹ̀mí mímọ́? Torí pé iṣẹ́ ẹ̀mí mímọ́ náà ní ìsìn, téèyàn bá gan iṣẹ́ ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí Jésù sọ yẹn, èèyàn ò lè rí ìdáríjìn gbà. Kí wá ní iṣẹ́ ẹ̀mí mímọ́ ní ìsìn? Ká tó lè mọ̀ bóyá à ń gan iṣẹ́ ẹ̀mí mímọ́, bóyá à tẹ́wọ́gbà iṣẹ́ ẹ̀mí mímọ́. Torí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn, wọn ò wọ́n rí iṣẹ́ ẹ̀mí mímọ́, wọn ò tẹ́wọ́ gbà, wọ́n gan iṣẹ́ ẹ̀mí mímọ́. Jésù wá sọ pé tẹ́ ẹ bá gan iṣẹ́ ẹ̀mí mímọ́ o, ẹ lè rí ìdáríjìn gbà. Nítorí náà ẹ jẹ́ wò, kí ni Jésù fúnra rẹ̀, kí ló pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́ ní ìsìn? Ẹ jẹ́ lọ wo ìwé Jòhánù orí 16, ìwé Jòhánù orí 16. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 8, a ó ka ẹsẹ̀ 8, a tún wá ka ẹsẹ̀ 13 láti mọ iṣẹ́ ẹ̀mí mímọ́. Ní ẹsẹ̀ 8, Jésù sọ, ó ní pé nígbà tí òun bá dé, ẹ̀mí mímọ́ ló ń sọ yẹn o, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo àti ní ti ìdájọ́. Ṣé ẹ rí, ní ti ẹ̀ṣẹ̀, òdodo àti ìdájọ́ yẹn, bí ìgbà pé èèyàn bá ń sọ wípé ní ti ikú àtàjíǹde Kristi ni, nítorí pé ó ní ipa tí ikú àtàjíǹde Kristi kó lórí ẹ̀ṣẹ̀, ó ní ipa tó ń kó lórí òdodo, ó sì ní ipa tó ń kó lórí ìdájọ́. Ọ̀rọ̀ fún ọjọ́ míì nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó yí Jésù ń sọ nígbà yẹn, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìgbàlà tó wá ṣe.
Nítorí náà, iṣẹ́ ìgbàlà tó wá ṣe, ẹ̀mí Ọlọ́run, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni pé yóò fi òye yé wa nípa iṣẹ́ ìgbàlà yẹn. Àbí? Ẹ já wo ẹsẹ̀ 13. Ẹsẹ̀ 13, ó ní pé ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ nì bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tó ń bọ̀ fún yín. Ó ní pé kì yóò sọ̀rọ̀ nípa tara rẹ̀. Ó ń sọ wípé yóò sọ̀rọ̀ nípa Kristi, yóò sọ nípa ohun tó ń bọ̀, kò yẹn ò ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀. Ó ń sọ wípé nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ nígbà yẹn, torí pé nígbà yẹn kò tí ì lọ sórí igi àgbélébùú kó kú fún ẹ̀ṣẹ̀ wa kó sì jíǹde. Nítorí náà, nǹkan tó ń bọ̀ yẹn, òye nǹkan tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, ìyẹn ni ikú àtàjíǹde Kristi, òye rẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ó fi yé àwọn ènìyàn. Nítorí náà, tíyẹn bá ń wàásù ìhìnrere Kristi, kí lèèyàn ń ṣe? Jésù sọ wípé ẹ̀mí Ọlọ́run yóò wá sọ̀rọ̀ nípa ohun, yóò sọ nípa ipa tí ikú àtàjíǹde Kristi kó lórí àwọn nǹkan tá à ń sọ yẹn. Ẹ ó rí i pé kí àwọn ọmọ ẹlẹ́yìn Kristi kí wọ́n ó tó gba ẹ̀mí mímọ́, Jésù ò sọ pé kí wọ́n lọ máa wàásù. Ó ní pé kí wọ́n ó dúró ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Nígbà tí wọ́n gba ẹ̀mí mímọ́, kí ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí wàásù. Nítorí pé nǹkan tí wọ́n ó wàásù, iṣẹ́ ẹ̀mí mímọ́ ni láti lò wọ́n fún ìwàásù nípa ìhìnrere Kristi. Nítorí náà, ní òde òní, kí lẹ̀mí Ọlọ́run ń ṣe? Ẹ̀mí Ọlọ́run ó ń kọ́ni, ó ń ṣe ìkéde nípasẹ̀ onígbàgbọ́, ó ń sọ nípa ìhìnrere Kristi, ó ń fi òye yí aráyé nípa ipa tí ikú àti àjíǹde Kristi ní lórí ẹ̀ṣẹ̀, lórí òdodo àti ìdájọ́. Àpẹẹrẹ ẹ̀ ní Pọ́ọ̀lù. Nígbà tí Pọ́ọ̀lù ó sọ nípa ipa tí ikú àtàjíǹde Kristi kó lórí ẹ̀ṣẹ̀, ó ní wípé a ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa kó lè di òdodo Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Nígbà tí ó sọ nípa ipa tí ikú àtàjíǹde Kristi tó ní ní orí ìdájọ́, kí ni nǹkan tó sọ fún wa? Ó ní wípé ẹni tí a pa nítorí ẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n tí a jíǹde nítorí ìdáláre wa. Nítorí náà, a rí i pé lórí ìdájọ́, lórí ẹ̀ṣẹ̀, lórí òdodo, ó ní nǹkan tí ẹ̀mí Ọlọ́run yóò lo ikú àtàjíǹde Kristi, iṣẹ́ ìgbàlà tí Kristi ṣe, láti ṣàlàyé fún wa nípa rẹ̀. Ọ̀nà téèyàn ó fi gba ìdáríjì ẹ̀ṣẹ̀, ọ̀nà téèyàn ó fi di olódodo níwájú Ọlọ́run, ọ̀nà téèyàn ó fi di ẹni tí a dá láre nínú ìdájọ́ Ọlọ́run, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nìyẹn. Nítorí náà, ó ń sọ nípa ìwàásù ìhìnrere Kristi láyé òde òní. Fún àwọn Júù nígbà yẹn, iṣẹ́ ìyanu ni nǹkan tí ó pè wọ́n wá sọ́dọ̀ Kristi. Ní ìsìn tó yẹ pé ẹ̀mí Ọlọ́run ti wà, iṣẹ́ ìyanu ó sì ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tí a ó gbàgbọ́ tí a ó fi di ọmọ Ọlọ́run, ó ní ìhìnrere Kristi, òun sì ní iṣẹ́ ẹ̀mí Ọlọ́run. Téèyàn bá gan irú nǹkan bẹ́ẹ̀, téèyàn ò bá ná ní irú nǹkan bẹ́ẹ̀, téèyàn ò bá tẹ́wọ́ gba irú nǹkan bẹ́ẹ̀, téèyàn ò bá gbàgbọ́ nínú irú nǹkan bẹ́ẹ̀, téèyàn bá kọ iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run sílẹ̀, ǹjẹ́ ọ̀nà mìíràn wà tí ẹni yẹn tó fi lè di ẹni ìgbàlà, tó fi lè ní ìdáríjì? Rárá, kò sọ́nà mìíràn. Nítorí náà, ẹnikẹ́ni tó bá kọsẹ́ ẹ̀mí mímọ́, iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe láyé òde òní, kò sọ́nà míì tí ó fi rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.